Iran ti fún Europe ní àǹfààní Hormuz. Mi ò dẹ̀ rò pé ẹ mọ ìtumọ̀ ohun tí ó ṣe yẹn o. Lérèfé, Iran ti fún European Union ní àǹfààní láti gba ọ̀nà Hormuz kọjá. Eléyìí lè dàbí àjọṣepọ̀ kékeré, ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀ rárá. Bọ́ọ̀mù ọrọ̀ ajé gbáù ti àgbáyé leléyìí jẹ́. Ọ̀nà omi Hormuz ń gbé ìdá kan ìdá márùn-ún gbogbo epo àgbáyé. Láàárín 30 ọjọ́ péré, owó ìsun agbára, ìyẹn energy, Europe ti dàgbàsókè sí ibi tó lé ní bílíọ̀nù 24 dọ́là. Afẹ́fẹ́ àdáyébá, ìyẹn natural gas, òun náà ti lé ní ìwọ̀n 100, that's 100%. Epo ti lé sí ní ìwọ̀n 60, ìyẹn 60%. Dísù náà sì ti lé ní ìwọ̀n 200 dọ́là fún àgbá kan, ìyẹn $200 per barrel. Àpò ìpamọ́ dọ́là ti wálẹ̀ láti 90 sí 66 láàárín ọdún 25 péré. Èyí fi hàn pé ọrọ̀ ajé ti bẹ̀rẹ̀ sí í dàrú. Tí Europe bá gba ìpè Iran, wọ́n á máa san owó ní euro, kì í ṣe ní dọ́là o. Èyí sì ṣe pàtàkì gan-an ni. Ìṣòwò epo kan ṣoṣo láì lo dọ́là lè fi hàn pé ìdókòwò lè máa wáyé láláì lo dọ́là rárá. Eléyìí yóò kó bá ètò petrodollar pátápátá. Kí wá ní petrodollar gan? Petrodollar ní ètò tí gbogbo ayé fi ń ra epo pẹ̀lú dọ́là. Ó bẹ̀rẹ̀ ní ọdún 1974, tí ó sì ṣe kànńpá fún gbogbo orílẹ̀-èdè ayé pátá láti máa ra epo rọ̀bì pẹ̀lú owó dọ́là nìkan. Èyí ni gbòǹgbò àṣeyọrí ọrọ̀ ajé Amẹ́ríkà. Èyí ló jẹ́ kó rọrùn fún Amẹ́ríkà láti ṣàkóso ọrọ̀ ajé ayé àti láti gbé ìgbésẹ̀ tó wù ú láláìsí ẹni tí yóò yẹ̀ ẹ́ lọ́wọ́ wò. Tí ètò Amẹ́ríkà bá bàjẹ́, kí ni yóò ṣẹlẹ̀ gan-an? Ohun tí yóò ṣẹlẹ̀ ni pé BRICS yóò lágbára sí i. BRICS dúró fún àwọn orílẹ̀-èdè wọ̀nyí: Brazil, Russia, India, China àti South Africa. Àwọn orílẹ̀-èdè Gulf náà yóò rójú ráyè. Àwọn orílẹ̀-èdè Gulf ní àwọn orílẹ̀-èdè bíi Iran tí Amẹ́ríkà ń bájà lọ́wọ́lọ́wọ́, Kuwait, UAE, Iraq àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn owó dọ́là náà yóò di ohun ìtàn. Amẹ́ríkà kò ní lè san gbèsè rẹ̀ tó tó bílíọ̀nù 24 dọ́là nírọ̀rùn mọ́. Panetta, olórí ECB kan, sọ pé bó tilẹ̀ jẹ́ pé ogun Iran lè parí, ìpalára tí ó ti ṣẹlẹ̀ kò lè tán mọ́. Ìtumọ̀ ECB ní Central.